We thought we have seen it all on this justice for Mohbad. My people, not until Mama Mohbad surface. Omo, this woman na another woman entirely. My people, I no just wan talk concerning this matter because this Mama Mohbad attitude, say dem no go, she don hit her chest, say dem no go carry Adura go anywhere. Dem no go tamper with Adura for any reason, and Adura no go talk anything. Na that one still dey baffle me. E make my body weak like idodo wey fall for inside water. My people, no be small matter o, no be small thing o. How can a mother be like this? My people, make una come, make we hear from this very update. This is so deep. You're about to hear what you have not heard before, my people. Let's go there, guys. But before then, I still remember una humble girl Rekis, na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on the notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. My people, make una come hear update so that una go get wetin una go tell Mama Mohbad, because this her actions and her attitude alone, e dey give another signal entirely. My people, let's go there.
When Baba went to Oriyomi and said, ó sọ nǹkan kan pọ̀ mọ́ ẹ̀. Mama Mohbad ò care because tó bá care ni, ó mọ̀ pé kinní yìí máa affect ọmọ ẹ̀. Ó sọ o, he said this, he didn't say anything. Tó bá máa yanjú ẹ̀, wọ́n máa yanjú ẹ̀ kúrò nílẹ̀. Abiyamọ kọ́ ni Mama Mohbad, abiagba ni. Ṣe rí pé ọmọ yẹn, nígbà tí màmá ẹ̀ pariwo tó ń dìde, tó bá jẹ́ irú, like èèyàn kan sọ pé tó bá jẹ́ irú Prime Boy ni, ó máa support màmá ẹ̀, ó máa fèsì kílẹ̀ ń pè Yomi Fabiyi. But Adura is looking for way out. Way out ló ń look for. Ó ń tẹ̀ láti calm down pé kí Yomi calm down, pé ẹ get message yìí. Ṣẹ́rí kò wojú, kò wo side ọ̀dọ̀ màmá ẹ̀, side Yomi ló ń wò àti wájú iwájú tó dẹ̀ ń wò ilẹ̀ ní, kò wo òkè torí àwọn Caro White àti she goat tó dúró sọ̀kan. So I don't know, this boy really need help. He really need help. The Nigerian police need to protect this boy. Ó need the help. Mama Mohbad wey belle full ní kò ìgbésí ayé ẹ̀, ibi tó bá ti ń jẹ tó ti ń mu ni Mama Mohbad wà fún. Èmi ò rí irú obìnrin bíi ti Mama Mohbad. And Mama Mohbad has a mother ní tí ìyẹ́ ò tí kú, and the same that mother is the mother of Darosha. Kí ni ìyá yẹn ń ṣe? That is my question. Ọmọ ọmọ ẹ̀ ló kù náà. Ìyá yẹn náà ń protect Darosha? Àtàbàdẹ̀ wo ti Darosha, Darosha lòun sínú ilé nígbà tó kú. So everything is about, mo dey like nǹkan tí bàbá sọ yesterday, because bàbá ní evidence láti back it up. Bàbá ní àwọn ọmọ òun Àdúrà mọ ikú tó pẹ̀gbọ́n ẹ̀, and it's true, because Àdúrà ló sọ pé òun ní full video. Ó ní 3 years. That is not 3 years video. That house is a recent house. Ibi tí Mohbad tọ́pa sí ni, and ibẹ̀, the same house yẹn ló ti ṣe birthday Liam. So that is not a 3 years video. Ibi tí wọ́n ti tán ti ń sáré kìtìkìtìkìtì ni. And about DNA, like Mummy Ọláyínká, please, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ìyá màdáràn. Mummy Ọláyínká, ṣé ti rí à ń láti ní sùúrù. This is a professional thing. SAN Wahab Shittu, wọ́n láti respect colleagues wọn ni. Bí ó ṣe pé rẹ̀, colleagues wọn ni, òun ni Barrister Odumosu. Tí kò bá wá gbélẹ̀, ìgbà yẹn ló máa take a proper step. Mo dẹ̀ mọ̀ pé òun Barrister Odumosu gan ní lòun ò ní gbélẹ̀, because if my accountant is not working, is not doing what I want, I can change my accountant. The same thing apply to my any lawyer. If that lawyer, if that lawyer is not doing what I want, I can change the lawyer.
Ṣe ojú.
Vampire lélẹ́yìí. Ah, Mama Mohbad wáyé ẹ̀ lóde. Ṣe understand? Ṣe understand? So the DNA is the problem now tó fi ń sáré kiri. DNA ni. I remember this morning I was on one of the platform for just those Justice for Mohbad. One flag it down ni because we are talking about the DNA. Mi San Wahab Shittu ní kòbókò ọmọ aláìgbọràn. Ó dẹ̀ ti wọlé tí wọ́n báyìí sìn. There's nothing they can do. San Wahab Shittu má tẹ̀mí rí yẹn kò lè compromise because àwọn yẹn mọ nǹkan tó ń pè ní ẹ̀rín ọkàn. Kò ẹ mọ̀ pé èèyàn tí kò jẹun kánú òun làwọn bíi Barrister Odumosu torí a rí wọn tán. This is homicide case. Ẹ wá fẹ́ exchange àbá homicide case, ẹ fẹ́ exchange ẹ with not with stupid thing, with vanity, vanity. Ẹsẹ̀ mẹ́fà. So like someone like me, I prepare my mind. I don't care how long, but it's how well. But I'm Adele Leri. So thank you, Honorable York.
Thank you, Yeti 70. Let me quickly go by playing. Adura has finished speaking, and Iya Mohbad wants to speak, and I would have loved us to hear her, and so that we ask some funny thing.
Ọmọ tí mo fi ara mi bí ni tẹ bá gbọ́ tó bá sọ pé 10 years.
Èsì sọ́ṣẹ́ ṣáà ti borúkọ mi jẹ́ online pé lọ́sẹ̀ èmi wọ́n ṣe. So bẹ́ẹ̀ tí kọ́ tó ṣẹlẹ̀ yẹn, mo lè mọ kó tó pa ẹ̀gbọ́n mi kí n jẹ́ sọ pé wọ́n wá pa ẹ̀ ṣé wọ́n máa jù mí. So bẹ́ẹ̀ tí ṣe ṣẹlẹ̀ ní mo ní kọ́ sí fẹ́ sọ ju bẹ́ẹ̀ lẹ́yìn tí wọ́n á pọ̀ sí. Let you give statement to me. So thank you.
Ṣé máa sọ̀rọ̀ kí ló fèsì? Ó yá, sọ̀rọ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo gbàdúrà ní orúkọ Ọlọ́run, ẹ̀rù ìfúró ẹ̀gbà. Mo gbàdúrà ní orúkọ Ọlọ́run, ẹ̀rù ìfúró ẹ̀gbà. Ikú ọmọ ni kò ṣe kú ọkọ, kò lè ṣe kú aya. Ọmọ tí mo fi ara mi bí ni tẹ bá gbọ́ tó bá sọ pé 10 years àánú sí wọn, ìyẹn ò sọ pé kẹ́ máa fi 10 years wọn kẹ́ máa fi bá mi jà. Mo wá mú ọ̀rọ̀ kù.
Tẹ gbọ́ báyẹn o, tẹ bá ti gbọ́ pé ó sọ wípé 10 years I no see mommy lóhùn Bukky Jesse, ìyẹn ò ṣe pé kí wọ́n máa fi bẹ̀yẹn bá òun jà, you understand? Ìyẹn ò ní pé kẹ máa fi bẹ̀yẹn kẹ máa fi ṣe kí ni, kẹ máa fi bá òun jà. Ó yá, yẹ ká gbọ́.
Lórí sí Promise, bí wọ́n ṣe ṣe fún Promise nílé nígbà yẹn tí àwọn ọ̀rẹ́ nìkan kan tó fẹ́ support ọmọ yẹn, mi ò rí nǹkan kan tó fẹ́ gbèjà ọmọ yẹn, ṣùgbọ́n èyí tí mo dúró láti gbèjà ọmọ mi máa sọ pé kí n má dá sí i, pé ṣé mo fẹ́ kí wọ́n pa mí àbí kọ́ pa òun.
Àwọn wo ni ṣé o fẹ́ kí wọ́n pa mí àbí kán pa àwọn wo ló ń refer sí? Who are the people she was referring to?
Ó sí mi o.
Who are the they that she's also referring to?
Wọ́n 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 yẹn náà ni dé yẹn ni.
Eh? Àwọn wo ni? Àwọn wo ni?
Àwọn dé tí ò lórúkọ.
Bayo Billion, open your camera, you don dey sleep.
Tó bá ti wá pa èmi gan, kò bá bẹ́ẹ̀ sá ju òun tó ń pa lọ, torí mo dàgbà jù lọ. Kò yẹ kí ọmọ kú mọ́ mi lójú. Gbogbo yẹn ti fa lọ yẹn ti wà ní court, ó ti wà ní police station, everything tó.
Kò yẹ kí ọmọ kú mọ́ ẹ lójú. And when they were asking you to bring this guy inner wear for prayers, you didn't bring it. You went to give a wrong one. Now you are saying ìwọ ẹ̀yẹ sọ̀rọ̀.
Tọrọ Promise bó ṣe kú, bó ṣe threat ọmọ mi. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ rí ẹ wá bá àwọn family mi jà, ẹ bá ìyá jà, ẹ bá àbúrò jà. Èyí rí gbogbo nǹkan tí ọmọ yẹn ti sọ sílẹ̀ tó lọ sí.
Do you hear what she said now?
Kò sọ bàbá mọ́, wọ́n bá bàbá jà.
No, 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 no. Before that Baba part, she's still referring to the bully. Let me take it back a little bit. Barely get here.
Ti wà ní court, ó ti wà ní police station, everything tọrọ Promise bó ṣe kú, bó ṣe threat ọmọ mi.
Bó ṣe threat.
Ọmọ Nàìjíríà, ẹ̀ rí, ẹ wọ́n bá àwọn family mi jà.
Ẹ rí bọ́n ṣe threat ọmọ mi, ẹ rí bọ́n ṣe threat ọmọ mi, ẹ wá ń bá àwọn family mi jà.
Bọ́sẹ̀dé olóyìnbó sọnù.
Ọmọ àlè ní woman ni yẹ fún ní ẹyẹ fún ní pancake díẹ̀.
Ẹ fún lion lion.
Yẹ fún pancake díẹ̀, olóyìnbó wèrè.
Bó ṣe threat Bọ́sẹ̀dé. Ah.
Sorry, Honourable York.
Huh?
Ah, nílé ayé, kò yẹ kéèyàn máa fẹ́ràn owó ju èèyàn lọ, or I don't know how I can put it, the love of wealth and money ló bá woman yìí débi tó bá dé. Òun náà ti fi cover ẹnu ẹ̀ tí ò fi lè sọ bó ṣe yẹ kó jà. Òun náà ti fi hide ẹ̀ tí ò fi lè ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe. Look at the implication of what she saying, pé gbogbo ẹ̀, bọ́n ṣe pọmọ ẹ̀, bọ́n ṣe ṣe everything.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ yẹ kẹ́ like new look ẹ̀ yìí.
Ẹ̀ ń bá àbúrò jà. Èyí rí gbogbo nǹkan tí ọmọ yẹn ti sọ sílẹ̀, tó lọ sí police station, tó lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, tó lọ report. Gbogbo ewu à ń ta, gbogbo bó ṣe ń nu ọmọ mi, bó ṣe ń gúnlẹ̀, tó ṣe ń ṣe oríṣiríṣi fún ó wà ń ta. Ẹ ò gbèjà mi, ṣùgbọ́n mo dúpẹ́ náà, gbogbo ìtẹ́ ìṣe náà, ẹ ṣàfẹ́rí jọ, Ọlọ́run dẹ̀ máa jẹ́ kẹ́ rí lágbára Ọlọ́run. Ẹni tó pa ọmọ mi, ẹni tó pa á.
Ó ní, do you notice what she said there? Ẹ ń wá justice, Ọlọ́run á jẹ́ kí ẹ.
Kò ní Ọlọ́run tó máa jẹ́ ká rí o, Ọlọ́run á jẹ́ ká
Ọlọ́run máa jẹ́ ká rí justice.
Ó exclude ara ẹ̀.
Ó ti exclude ara ẹ̀. Ní kọ́ńpù mo like kíní tí fítà tí mo fún yín, bó ṣe yẹ kó ṣe rí nìyẹn. Wéré.
Ẹlẹ́ni gbọ́n sí ọ.
Bó ṣe máa wà ní Abọ́sẹ̀dé ìyàwó.
Wọ́n ṣe threat ọmọ mi. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ rí, ẹ wá bá àwọn family mi jà, ẹ bá ìyá jà, ẹ bá àbúrò jà. Èyí rí gbogbo nǹkan tí ọmọ yẹn ti sọ sílẹ̀, tó lọ sí police station, tó lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, tó lọ report. Gbogbo ewu à ń ta, gbogbo bó ṣe ń nu ọmọ mi, bó ṣe ń gúnlẹ̀, tó ṣe ń ṣe oríṣiríṣi fún ó wà ń ta. Ẹ ò gbèjà mi, ṣùgbọ́n mo dúpẹ́ náà, gbogbo ìtẹ́ ìṣe náà, ẹ ṣàfẹ́rí jọ, Ọlọ́run dẹ̀ máa jẹ́ kẹ́ rí lágbára Ọlọ́run.
Ẹ ṣáà fẹ́ rí justice, ẹ ṣáà fẹ́ rí justice, Ọlọ́run dẹ̀ máa jẹ́ kẹ́ ẹ rí. Go back upstairs.
Ẹni tó pa ọmọ mi, ẹni tó pa á, àtàwọn tó bulẹ̀, àtàwọn tó lù pa, gbogbo wọn pátá.
Ṣẹ́ gbọ́, ẹni tó pa á àtàwọn tó bulẹ̀ bulẹ̀ yẹn míì bully, ẹ má ọmọ àlè ní wúwà yẹn.
Àwọn wo ló pa á? Àwọn wo ló pa á?
Ẹni tó pa á, àtàwọn tó bulẹ̀, àwọn tó Àtàwọn tó lù pa, wọ́n lù pa ni.
Àtẹni tó lù pa. Àtẹni tó lù pa.
Woman ní ẹ̀ ń sọ̀rọ̀ bíbá yìí o, wọ́n lù pa ni, wọ́n lu Mohbad pa ni.
Ọlọ́run.
So okay, now if we're dwelling on that, can we assume that àwọn kan ní wọn rí dáadáa, ẹ jẹ́ ń gbé sójú ẹ̀.
Ẹ wo inú ẹ̀. Ah, ọ̀nà ìbùyí ọkọ lórí aṣàánú yín.
Now wọn ò lù pa ní party. Ìgbà tó wà ní party, wọn ò lù pa. So inú ilé náà ti lù pa.
Inú ilé ẹ̀ náà ti lù pa o.
So that is the confirmation that there was a fight.
Yes.
And from the fight ni wọ́n ti lù pa nílé.
Ṣé mọ̀ pé ó sọ pé tán bá ná ogun pé kò sámi, pé ṣùgbọ́n tó bá níṣe ni Black Widow lù pa kóun gbà yẹn gbọ́.
Okay.
Ah, má ṣe o.
Ọmọ kú mọ́ mi lójú gbogbo.
Àti fálọ yẹn ti wà ní court, ó ti wà ní police station, everything tọrọ Promise bó ṣe kú, bó ṣe threat ọmọ mi. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ rí, ẹ wá bá àwọn family mi jà, ẹ bá ìyá jà, ẹ bá àbúrò jà. Ẹ rí gbogbo nǹkan tí ọmọ yẹn ti sọ sílẹ̀, tó lọ sí police station, tó lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, tó lọ report, gbogbo ewu à ń ta, gbogbo bó ṣe ń nu ọmọ mi, bó ṣe ń gúnlẹ̀, tó ṣe ń ṣe oríṣiríṣi fún un, ó wá ń ta. Ẹ ò gbèjà mi, ṣùgbọ́n mo dúpẹ́ náà, gbogbo ìtẹ́ ìṣe náà, ẹ ṣàfẹ́ rí justice. Ọlọ́run dẹ̀ máa jẹ́ kẹ́ ẹ rí lágbára Ọlọ́run. Ẹni tó pa ọmọ mi, ẹni tó pa á, àtàwọn tó bulẹ̀, àtàwọn tó lù pa, gbogbo wọn pátápátá ní agbára Ọlọ́run, Ọlọ́run máa jẹ́ ká rí.
Do you know this woman is saying the truth here?
Yeah, I agree.
Do you know that she's saying she? Oh God, God damn it!
Àwọn ọlọ́pàá dẹ̀ ṣì ń wò níran, wọn ò tí ì lọ gbé.
Eh?
Do you know there are some elements that probably we will just have some level of pity for this woman? Ó ti sọ lọ́wọ́ ẹ̀, kò lè sòótọ́, but ó ń pẹ́ sọ.
Kò tiẹ̀ wá pẹ́ sọ báyìí o, àtàwọn tó lù pa, àtàwọn tó lù pa.
Ẹnì bóyá Mohbad ló kó sínú tó ń sọ̀rọ̀.
Wọ́n lù pa.
Peter lè jàre, there is no sympathy for her.
Ẹ má bínú o. Hello ma, ẹ má bínú ma o. You people are not getting what Iya Mohbad is saying there. You are not getting it. Àwọn tí wọ́n lù pa, àwọn tí wọ́n lù pa tó sọ yẹn is still referring to Sam Larry and Naira Marley.
What she saying, ma? No, I don't think for me, no.
Ẹ ní sùúrù yèyé, ẹ ní sùúrù. Mo fẹ́ kí Honourable York play kinní yẹn débi tó ti tán ti bí léèrè pé àwọn wo ló lù pa, tó ní sáwọn Sam Larry ò kí ń lù kiri ni. Ó sọ nínú kinní yìí ni, ẹ lọ gbọ́ débẹ̀. She's not referring to anybody, she's still referring to
Nǹkan tẹ́mi rí pé mo get nínú kinní
Time space yẹn ti yàtọ̀ síra wọn.
Mosilo, ẹni sùúrù.
Wọ́n lù ú pa ni.
Mosilo, ẹni sùúrù. Ṣẹ́rí nǹkan tó sọ ń bíbáyìí, ó ti fuck up ń bíbáyìí. Ó sọ pé àwọn tó pa á, àwọn tó bully ẹ̀ àti àwọn tó lù pa. Bully one, àwọn tó lù pa two. Now ó prep further. Ìgbà tó fi máa débẹ̀ yẹn, ó ti notice pé òun fuck up.
Maybe.
Òun ló fi wá lọ lọ wọn Sam Larry. Ṣé bá ń play ẹ̀ lọ, ẹ má wọn rọ.
Then let me use Let me support you with one thing again.
Yes, because bàtọ́ béèrè question lọ́wọ́ ẹ̀ ni.
Ó lọ gbé kinní yẹn láti bẹ̀rẹ̀ pé case wà, petition tí ọmọ yìí náà kọ, ó make reference síbẹ̀ yẹn pé ó wà ní police station. People did not do anything then. Ó kọ petition.
Nǹkan tó ń sọ nìyẹn pé olóòtú sọ pé àwọn tó ń bully ẹ̀ ó yẹ kó máa sọ̀rọ̀ lọ.
Kò ṣe kọ Kò ṣe sórúkọ àwọn tó petition wà lórí ẹ̀.
Oríṣiríṣi fún un, ó wá ń sà, ẹ ò gbèjà mi, ṣùgbọ́n mo dúpẹ́ náà, gbogbo ìtẹ́ ìṣe náà, ẹ ṣàfẹ́ rí justice. Ọlọ́run dẹ̀ máa jẹ́ kẹ́ ẹ rí lágbára Ọlọ́run. Ẹni tó pa ọmọ mi, ẹni tó pa àtàwọn tó bulẹ̀, àtàwọn tó lù pa, gbogbo wọn pátápátá ní agbára Ọlọ́run, Ọlọ́run máa jẹ́ ká rí.
Ó lọ́lọ́ máa jẹ́ kẹ́ ẹ rí. Wọ́n fẹ́ a máa rí.
Wàhálà yìí kò ní já sásán, wàhálà ti tèmi.
Now, tó bá ní pé wọ́n lu Mohbad pa, ibo ni venue tó ń lu Mohbad pa sí?
Inú ilé.
Ibo ni Mohbad kú sí?
Inú ilé.
So what are we saying? What are we saying? She said, for the sake of the people that doesn't understand Yoruba, kí ni meaning, kí ni òyìnbó lù pa? Lù pa.
Beating to death, beat to death, àbí beating to death, ìkànnì méjèèjì, ẹ wò ó mú tó bá correct bẹ́ẹ̀.
Beat to death or beating to death.
Okay, thank you. She said here that Mohbad was beaten to death. Now, in the CTC Coroner, the first coroner, page 142, wọ́n béèrè lọ́wọ́ Wùmí. Wọ́n ní, they asked Wùmí, where did he die? Wùmí said, he died in the house. Ìyá Mohbad is telling us pé wọ́n lù pa. No, join the two statements. Wọ́n lù pa sínú ilé.
Let's go on. The puzzle is solved already.
Èmi náà kò ní já sásán. Ní agbára Ọlọ́run, òun náà kò ní sùn, kò ní sinmi ọtí máa rí justice. Ibikíbi tí Promise wà lẹ́yìn, Promise ò ní sùn, ò ní sinmi àfi tó bá rí justice lágbára Ọlọ́run. Ìyẹn ló bá yẹ.
Ẹ bá pa ẹ rí justice lọ́lọ́run lọ́wọ́ màmá ẹ tó láàrin rí justice.
Yomi Ẹni tó sọ pé ẹ ò ní rí, kò bá ṣe bàbá ni, kò bá ṣe ìyá ni, kò bá ṣe àbúrò ni, àdúrà ni, kò bá ṣe mọ́wùmí ni, wọ́n sọ pé ẹ ò ní rí nínú ẹbí Alọ́ba, ní orúkọ Ọlọ́run, àwọn ọmọ ọ̀run máa gbógun sí i. Wọ́n máa fi ẹnikẹ́ni tó bá sọ pé ẹ̀ ní rí justice, ó máa fi ẹ̀mí ẹ̀ sí.
Why tó fi exclude ara ẹ̀?
Tí wọ́n ṣe fún Promise, ẹ̀ bá ní rí àdúrà wa ta fún ọ.
Why?
Ẹ ní rí, kò sọ pé àní
Tó bá ní kò ní ta fún ọ torí nìkan ló fura.
Somebody talking.
Yes, I say, why is she excluding herself?
Ah, kó sún mi kò wá justice now. Ẹ̀yin lẹ wá justice.
Repeatedly, kì í ṣe mistake ló ṣe ní àkọ́kọ́. She said it like three times now.
Ẹ ní rí, ẹ ní rí, kò ní kò sọ ẹ bá sọ pé a ní rí, ẹ ní rí ló throughout, repeatedly.
Yeah. Very wrong.
Tó ó pẹ̀lẹ́ ni
Nǹkan tó ti tọwọ́ bọ̀ kò fẹ́ kó dàbí pé ó ń sọ.
pẹ̀lẹ́ ni tó sọ pé àní rí. So Ọlọ́run máa gbógun ti ẹ̀mí ẹ̀ náà máa fi di bó ṣe gbà yẹn tó bá gbọ́ gbà, because Karimo ti sọ gbàdúrà fẹ́ para ẹ̀, tí wọ́n bá gbọ́ another gbà, Abọ́sẹ̀dé ló lulẹ̀. That's just it. Àdúrà yẹn ò lè kú. That's just it.
Àtàwọn tó bulẹ̀, àtàwọn tó lù pa, gbogbo wọn pátápátá, ní agbára Ọlọ́run, Ọlọ́run máa jẹ́ kárí. Wàhálà yín kò ní já sásán, wàhálà ti tèmi náà kò ní já sásán ní agbára Ọlọ́run. Òun náà kò ní sùn, kò ní sinmi ọtí máa rí justice. Ibikíbi tí Promise wà lẹ́yìn, Promise ò ní sùn, ò ní sinmi àfi tó bá rí justice lágbára Ọlọ́run. Ìyẹn ló bá yẹ.
Ẹ bá pa ẹ rí justice lọ́lọ́run lọ́wọ́ màmá ẹ tó láàrin rí justice.
Yomi Ẹni tó sọ pé ẹ ò ní rí, kò bá ṣe bàbá ni, kò bá ṣe ìyá ni, kò bá ṣe àbúrò ni, àdúrà ni, kò bá ṣe mọ́wùmí ni, wọ́n sọ pé ẹ ò ní rí nínú ẹbí Alọ́ba, ní orúkọ Ọlọ́run, àwọn ọmọ ọ̀run máa gbógun sí i. Wọ́n máa fi ẹnikẹ́ni tó bá sọ pé ẹ̀ ní rí justice, ó máa fi ẹ̀mí ẹ̀ sí.
Now let's ask ourselves a question. Ó ní gbogbo àwọn tó bá sọ pé wọ́n ní rí justice. Ó wá parí ẹ̀ pẹ̀lú nínú ẹbí Alọ́ba. Now ask yourself, she just excluded herself because she's no longer Aloba. The only people that are bearing Aloba is Joseph Aloba, Adura, and Blessing is not even part of Aloba again because she's married.
That's what I'm saying.
So she the èpè she's doing is a coded èpè.
But she mentioned now pé tó bá jẹ́ Pé màmá ni ó mention pé tó bá jẹ́ bàbá, tó bá jẹ́ ìyá.
Ó ní tó bá jẹ́ ìyá, tó bá jẹ́ bàbá, kò sọ pé tó bá jẹ́ ìyá ìlérí Olúwa, kò sọ pé tó bá jẹ́ bàbá ìlérí Olúwa.
God bless you.
Anybody can be ìyá, anybody can be bàbá.
At the end of the day, she now said nínú ẹbí Alọ́ba. Gbogbo ìyá bàbá tó ń sọ yẹn nínú.
Yes, tí ìyàwó tó wà nílé bàbá Mohbad, ìyá ni.
Yeah, God bless you.
She excluded herself.
God bless you.
Bó dẹ̀ ṣe wà yẹn, kò lè exclude ẹ̀ torí pé gbogbo ibi tá a ti ń sọ̀rọ̀, most of nǹkan tó ṣe máa ń sọ pé kéèyàn má máa sọ nǹkan tí ò da nìyẹn, because o ò mọ ibi tílẹ̀ ti gbé lójú. O ò mọ ibi tílẹ̀ ti gbé lójú. That's why they always say pé nǹkan tó bá fẹ́ fún ara ẹni kò máa sọ. Nǹkan tó bá sọ, Mohbad sọ nínú orin ẹ̀, ó ní nọ́ní if I ṣe kíní kan kíní kan, I go buy, I go ṣe kíní kan. Inú Ronaldo tó kọ, ó sọ síbẹ̀, ó nígbà tó ń kọrin ẹ ipe òun ò tiẹ̀ tí ì lówó, òun ò tí ì ra mọ́tò, òun ò tí ì ṣe anything, pé òun ò mọ̀ pé òun máa ra mọ́tò, òun máa lówó. So for what she has said, àwọn ìṣẹ̀dá kan wà tó ń bá ń ṣàmì sí torí òun ló lọ́mọ tó kú. Ìgbà tó máa dárúkọ Mohbad ò ní sinmi, ó dá orúkọ Promise sí, but ìgbà tó máa sọ̀rọ̀ ìyá, kò sọ pé òun ìyá Mohbad, kò sọ pé tó bá jẹ́ ìyá Mohbad, tó bá jẹ́ bàbá Mohbad.
Ẹ da ọ̀rọ̀ ni.
Ìyá Mohbad, Ìyá Mohbad ò mọ̀ pé òun ló bí Mohbad, òun dẹ̀ ló dẹ̀jẹ̀ sí lórí. Ṣe rí that time tó ń sọ pé Mohbad ò ní sùn, òun gangan ni Mohbad lo kinní yẹn fún tó fi sọ̀rọ̀ yẹn síta. So àṣẹ ti gun ọ̀rọ̀ tó sọ yẹn. Ó dárúkọ ara ẹ̀, kò dárúkọ ara ẹ̀, gbogbo ẹnikẹ́ni tí kò bá fẹ́ justice lórí ọ̀rọ̀ ikú Ìlérí Olúwa Ọládìméjì Àlọ́ba, wọ́n máa ṣe bàṣàbàṣà. Òun kan ti fẹ́, ó ti ṣépè fún rẹ̀ náà. Ó ti ní kò sùn, kò gbọ́dọ̀ sùn. Ó ti pe ọmọ ẹ̀ síta, ó ní kò gbọ́dọ̀ sùn.
Nǹkan tí mò ń sọ ni pé òpònú ni.
No, mi ò challenge ẹ̀yin sẹ́. No, èmi ò.
Ó fi pé òun yọra ẹ̀ kúrò bọ̀ orúkọ
Ṣe rí ọ̀rọ̀ tó sọ yẹn?
Kò yọrọ ẹ̀ kúrò.
Ṣe rí ìyá, ó dẹ̀ pẹ́ ìmọ̀ àṣẹ lẹ́nu ìyá, àṣẹ ìyá, ó ti sọ síta, ó dẹ̀ ti pe ọmọ yẹn, ó ti pe spirit ẹ̀, kò sí ni ó máa ẹ wo ẹ̀ tí mọ̀ kankan.
She is
Òbí ìyá mà ní kò máa ń ṣe bàbá ìyá òun ló ru oyún yẹn, òun ló dẹ̀jẹ̀.
Ló wọnú ẹ̀, spirit yẹn gan ló wọnú ẹ̀.
Okay, let's Let's continue.
Spirit yẹn ni.
Ìyẹn wá lọ gbogbo nǹkan tí wọ́n ṣe fún Promise ẹ̀bà ní rí àdúrà wa ta fún ọ. Tó bá lówó lówó, kò ní ta fún ọ, torí nìkan ló fura fún òun fún wọn fi wá bá àgbọn ṣé kó fẹ́ tà fún ọ.
Emotional blackmail.
Dàmọ́lá ló wá bá kó fẹ́ ra fóònù.
Àdúrà rẹ̀ ní bẹ́ẹ̀ yẹn.
Kí lẹ sọ?
Ẹ wo àdúrà bẹ́ẹ̀ yóò rẹ́rìn sínú bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ní kò lówó lọ́wọ́.
Jọ wà pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀ sórí ẹ̀, mo ṣe sọ pé kàdúrà kúrò níbi tí wọ́n wà. Mi ìfẹ́ kẹ́ni, mi ìfẹ́ ní bọ́ọ̀tì, torí pé ọmọ mi wà surprise fún mi, ó jọ mí lójú gan, mi ìrírí mi ìrírú ẹ̀rí àfìgbà tó ṣẹlẹ̀ sí mi. Ó wá sa fóònù fún ọmọ yẹn, wọ́n ra fóònù, wọ́n á gbọ́ná pè mí kàn wá ní kò pè mí pé ṣé mi mọ nǹkan tó ṣẹlẹ̀ ní TikTok, torí mi kí wọ́n TikTok mọ́, torí àwọn èpè tí kò kí n ṣe tèmi tán máa ń ṣẹ̀yìn, kò ń ṣe ti tèmi. Ṣé máa mọ ikú tó pa ọmọ mi? Ìmọ̀ àwa dúró báyìí, ẹ mọ̀ pé ọmọ mi yẹn bóyá kó ti mú mi lọ sí máa mọ ikú tó pa sí mi ò sá. Ṣé mọ̀ bóyá kó ti mú mi lọ ni? Ẹ mọ̀ bẹ́yà jẹ ọmọ yẹn ni. Ẹ mọ̀ pé ọmọ yẹn ò ní ìsinmi ni. Ìmọ̀ àwọn mọ ikú tó pa ọmọ yẹn tí mo bí ara mi. Ìmọ̀ àwa dúró, ó yẹ kó wọ́n yẹn sí mú mi lọ sí bá mọ ikú tó pa sí mi ò sọ síta. Mi ò lè mọ ikú tó pa ọmọ mi kí wọ́n sọ síta. Bí mo dẹ̀ ṣe wá ẹni ìdẹ̀lẹ̀ parọ́, torí gbogbo nǹkan tí mo bá ṣe, àwọn ọmọ tí mo bá bí náà máa jèrè. Promise mi kọ́kọ́ ni mo bí. Ṣe mo gbé àdúrà wa bẹ, ẹ̀gbọ́n wa bẹ, ó dẹ̀ náà kú. Mi ò lè parọ́ nítorí pé Promise wa kú kí wàá máa parọ́ nǹkan tí yẹ kí n máa ibi tí mo ti ṣe mo wò nínú, torí pé mo fẹ́ parọ́, mo ra dúró, mo lè ti gbà wọ́n, ó lè kọ́ mi náà ká má parọ́, kò kí n parọ́, kò lè jà ní kò lè jà.
Ṣé ìyá Mohbad kọ̀ọ̀kan sọ́wọ́ ni? Ẹ jẹ́ ká padà lọ.
Èèyàn kan wà wájú tó ń fún ní fèè.
York, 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 dúró náà jọ jọ. Sẹ́ni pé woman yìí ti gbé rẹ̀ ṣépè ẹ́, bó ló ṣe fẹ́ sọ pé òun mọkú tó pa ọmọ òun?
Ẹ sílẹ̀.
Tó dẹ̀ sọ pé Wùmí ṣe mọ̀ pé mi ò dá ẹ́ o, mi ò dá ẹ́ o, tó bá dà mí.
Ò sá. Ṣé mo pé ẹkọ ti mú mi lọ ni? Ẹ mọ̀ pé yàjọ ọmọ yẹn ni. Ẹ mọ̀ pé ọmọ yẹn ò ní ìsinmi ni. Ìmọ̀ àwọn ọmọ kú tó pa ọmọ yẹn tí mo bí ara mi. Ìmọ̀ wá dúró, ó yẹ kó wọ́n yẹn sí mú mi lọ sí bá ọmọ kú tó pa tí mi ò sọ síta. Mi ò lè mọ kú tó pa ọmọ mi kí wọ́n sọ síta. Bí mo dẹ̀ ṣe wá ẹni ìdẹ̀lẹ̀ parọ́, torí gbogbo nǹkan tí mo bá ṣe, àwọn ọmọ tí mo bá bí náà máa jèrè. Promise mi kọ́kọ́ ni mo bí.
Ló wà